Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tú àṣírí lórí ọ̀rọ̀ Nàìjíríà àti ìnira pẹ̀lú ìdààmú tó gba orílẹ̀-èdè Nàìjíríà, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ti pàrọwà sí gbogbo ọmọ Nàìjíríà wípé ká jọ̀ọ́, títa ríro ìlà máa ń kọlà, ṣùgbọ́n bó bá jiná tán báyìí níṣẹ́ ló máa ń doge. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé ká lọ rántí o, góòlù tó di nǹkan tí gbogbo ayé ń pọ́nlé tán ń jà sí lónìí, ó ní kí góòlù tó dán kó tó di wúrà tẹ̀ ń wò yẹn, ó ti la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá o. Ǹjẹ́ níbo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ yìí? Ó ní níbi ètò pàtàkì tí gbogbo àwọn adarí àti alágbára ẹgbẹ́ òṣèlú APC tán ṣe lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ Thursday, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 22nd of May 2025, nínú ilé ìjọba tó wà l'Àbújá tó ń jẹ́ State House tàbí Aso Villa tàbí Aso Rock. Ẹ rántí wípé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, the 29th of May 2023, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gba ìjọba lórílẹ̀‐èdè yìí ló kéde wípé òun ti yọ owó ìrànwọ́ epo tí wọ́n ń san lórí epo pẹntiróòlù, yun petroleum subsidy, tó sì jẹ́ pé látìgbà náà lówó epo pẹntiróòlù ló ti fò sókè, èyí tó jẹ́ kí ebi, ìnira àti ọ̀wọ́n gógó kó gba Nàìjíríà, tó jẹ́ káwọn ọmọ Nàìjíríà kan máa pariwo ariwo àti ìpayín keke. Ṣùgbọ́n nígbà tí ó wá ń sọ̀rọ̀ lórí gbogbo ìnira tó gba Nàìjíríà lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí, lásìkò tí gbogbo àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC látòrí àwọn gómìnà, àwọn aṣòfin àti gbogbo àwọn olóyè ẹgbẹ́ tán pàdé nílé ìjọba l'Àbújá, ìní Tinubu jẹ́ kó di mọ̀ wípé ìgbésẹ̀ tó ń gbé fún ọjọ́ iwájú Nàìjíríà ni. Ó ní owó epo subsidy táwọn ń san yìí, ó ní bí ẹni tó ń jẹ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ tí wọn ò tí ì bí mọ́ ayé ni. Ó ní bákan náà, gbogbo òbítíbitì owó tíjọba àná lábẹ́ Buhari tí wọ́n ná lórí owó dọ́là láti má ṣe jẹ́ kó dọ́là lọ sókè, ó ní ó ń báyé Nàìjíríà jẹ́ ni. Ó ní gbogbo nǹkan méjèèjì tíjọba Buhari ń ṣe yìí ní Tinubu tú àṣírí wípé ó ń báyé Nàìjíríà jẹ́, ìyẹn subsidy àti owó rọ̀gùrọ̀gù tó ń san lórí owó dọ́là láti má ṣe jẹ́ kó lọ sókè. Ó ní gbogbo eléyìí ló ń dá dúró tí ó wá jẹ́ kí ìnira gbòde. Ṣùgbọ́n Tinubu ní báyìí owó ti wà nílẹ̀ rẹpẹtẹ, àwọn tí ń náwó sí ètò ẹ̀kọ́, ètò ìlera àti àwọn nǹkan amáyédẹrùn míì, tó sì ní láìpẹ́ láì jìnnà gbogbo àwọn ọmọ Nàìjíríà yóò rẹ́rìn ayọ̀, nítorí pé nǹkan tí ń ṣojú rẹ̀ bọ̀ tí òun sì ti ń dá orílẹ̀-èdè Nàìjíríà padà sípò lórí bí àwọn ìjọba àná bó ṣe bàjẹ́. Kódà ó tún ṣàpèjúwe pé níbi tó bá yẹ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, ó ní ká wo ẹnìkan ṣoṣo tó ní ilé tó ń lọ bí ẹgbẹ̀rin 750 duplexes tóun nìkan fowó Nàìjíríà kọ́. Ó ní ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Bó tiẹ̀ jẹ́ pé Tinubu ò dárúkọ, ṣùgbọ́n gbogbo èèyàn ti mọ̀ pé ọ̀gá àgbà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí àná, Godwin Emefiele, ló ń bá wí, tí Tinubu sì ti ránṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà ó wípé ká lọ fọkàn balẹ̀, dídùn lọ́sàn yóò so. Àṣírí ìjọba Buhari tóun tú yìí, èèyàn lórí owó subsidy tí wọ́n ń san àtàwọn ìjọba tó kọjá tó ti ń san àti owó tí wọ́n ń san lórí owó dọ́là tíjọba Buhari ń san ló ń báyé Nàìjíríà jẹ́, ṣùgbọ́n tóun ti fòpin sí i, tó sì ní láìpẹ́ láì jìnnà orílẹ̀-èdè Nàìjíríà yóò padà sípò àgbà tó wà tẹ́lẹ̀.